Àǹtí Ṣeun, Ayọ̀mídé bá mi lájọṣepọ̀. Ó pe àwọn ọ̀rẹ́ ẹ̀ wá, wọ́n wá, wọ́n bá mi nínú room pẹ̀lú ẹ̀. Ó wá ń sọ fún wọn pé anywhere tó bá ti rí anybody pẹ̀lú mi, kọ́ máa ń so mẹ́sìn o, ẹni yẹn kọ́ pa. Tó bá kọ̀ rí mi tọkùnrin kọ́kọ́ tí pé àmọ́ kọ̀ tiẹ̀ dúró, ọkùnrin kọ́kọ́ sí kán pọkùnrin yẹn. Wọ́n ní bí mo kọ̀ tiẹ̀ wá dúró, mo kọ̀ tiẹ̀ wá ń wò kọ́ pọkùnrin yẹn. Téèyàn bá wò mí jù, wọ́n yọ yanjú ẹ̀ méjèèjì, òun fẹ́ mu lọ́wọ́. Ọjọ́ náà mo tó mọ ipò tí Ayọ̀mídé wà nínú ẹgbẹ́ yìí. Àǹtí Ṣeun, mo padà sílé. Wọ́n béèrè pé bo ni mo sùn, mo ní àwò. Mo sáà wàárọ̀ kan pàṣá. Mo wà ń bẹ̀, ìyá mi rí mi. Ó ní kí ló ṣe ẹ́? Mo ní kò sí nǹkan kan, pé mo wà okay. Mi ò pick call yàyà mọ́. Yàyà wà convince tí mo jẹ́ tí máa ti pick call yàyà báyìí, ó máa pè mí ní hello, olórí burúkú yẹn pè ẹ́, ó dẹ̀ pick ẹ̀, ó ṣàfẹ́ fi ẹ̀mí ọ̀bọ ìwé, ó fẹ́ fi ẹ̀mí ẹ̀ wéwu ṣá. So mi lè pick ẹ̀ mọ́. Wọn ò bí mi dà kí n pick ẹ̀ mọ́. Inú ìlà ìlòyè ni mo wà. Kò yé mi àrà tí mo fẹ́ dá. Ayọ̀mídé kàn máa pè mí ní weekend, ọ̀dọ̀ wọn mo ti ń lò ó. Mo wá pe mọ́mì ẹ̀, mo explain gbogbo bóyá ṣẹlẹ̀ fún wọn, nǹkan táyọ̀mídé ṣe, pé tí n bá dẹ̀ ní pé mo lọ ṣe àìgbọràn, Ayọ̀mídé máa pa, ó máa pa yàyà o. Ẹ̀gbẹ́ sì ti yẹ ẹ̀fọ́ èèyàn ọmọ ìkéré ìsìn, bó lè ti máa rí oògùn fẹ́tẹ̀ máa ń lò fọkùnrin náà. Olóògùn fún tọ́ni ìsìn yìí, ó wá di ogun ẹja sí ẹ lọ́rùn. Ó wá ń sọ pé ẹ kìíní kan gbá kan, ó faramọ́ bẹ́ẹ̀ náà ni, àbí kó lọ bo oògùn fẹ́ tó lò fún jẹ́. Ẹ gbọ́, oògùn fẹ́ wo ni mo lò fáyọ̀mídé? Àǹtí Ṣeun, níwájú Ọlọ́run ọba tí a ò ní pè jẹ́rìí rọ́, èmi ibo mo tiẹ̀ mọ̀ tí mo ti fẹ́ lọ ṣoògùn? Mi bá lọ́wọ́ ìyá mi, mi bá lọ́wọ́ bàbá mi. Nígbà tí mo fèsì ìṣòro yìí, tí mo fèsì ẹ̀ títí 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 tí mo rí pé ó dàbí ẹni wípé ìyá Ayọ̀mídé ò understand nǹkan tó ń ṣẹlẹ̀, ìbá wọn sọ nǹkan kan mọ́. Ọjọ́ tí ìyá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí mi, tó ń bú mi, ọmọ Ayọ̀mídé ti dé, ó ti wà nínú ilé. Mi ò gbé bẹ́ẹ̀ o, weekend mo lọ́ ń lò ń bẹ́ẹ̀ o. Ìyá ẹ̀ ti change, ìyá ẹ̀ ní pé tọmọ bá ṣì ń fẹ́ mi, á máa ṣìwà wò. Ayọ̀mídé wá jáde, ó ní mọ́mì mi, ó ní ní ọ̀la èmi àti àwọn mi máa kókó mi báyìí. Ó ní weekend ọmọlọ́mọ tó wá lò ń bí báyìí, ẹ tún wájú ọ̀rọ̀ tẹ́ ń sọ sí i. Dájájú oògùn tẹ́yìn náà ṣe sí dádì mi, òun náà lòun náà ṣe sí mi yẹn. Ṣàwọn bí oògùn tẹ́yìn dádì mi náà ló pa dádì mi. Ìyá ẹ̀ sunkún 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 tílẹ̀ fi mọ́jọ́ náà ni. Mo tún lọ ń bẹ̀ wọ́n. Wọ́n ní kí n má bẹ̀ wọ́n níbi àbòsí. Ìyá mi ò mọ ibi tí mò ń lọ ní weekend. Ìgbà tó yá tí mo wò pé I can't continue doing this. Yàyà wá sílé wa, ó bẹ̀ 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 bẹ̀. Mo ní kò sí nǹkan kan, mi kàn ní interest mọ́ ni. Àwọn òbí mi náà wò ní force mi lọ síbẹ̀. Mo bá gbéra ńjọ́ kan, mo drop phone mi lẹ̀ sílé, mo drop everything, mo kọ̀ lọ. Mo ti ń plan ibi iṣẹ́ mi pé kí wọ́n gbé mi sí bí Àbújá. Mo fẹ́ kúrò ní Èkó. Mo kúrò ní gbogbo ibẹ̀ yẹn, mo gba Àbújá lọ pẹ̀lú àwọn owó díẹ̀ tó wà lọ́wọ́ mi. Ìgbà tí mo dé Àbújá, mo get fóònù kékeré pẹ̀lú SIM. Mo lọ ibi iṣẹ́ mi, mo ń gbégbé ayé mi ń bẹ̀. Ìyá mi ò rí mi pè. Mo ní kó má fòrò ná, kó tó bá yá, wọ́n máa rí mi pè. Oṣù 3 sígbà yẹn, mo discover pé mo ti lóyún. Àǹtí Ṣeun, mo ní mi ò ní ṣe, mo máa fi oyún ilẹ̀, mo máa fi oyún ilẹ̀ pẹ̀lú mi. Mi dẹ̀ lè lọ́kọ kankan mọ́. Ìgbà tó dijọ́ kan, mo pe yàyà lórí fóònù. Yàyà náà ti move on. Mo ní mo fẹ́ rí i, àmọ́ tó bá ń bọ̀, kó má sọ fún ẹnì kankan. Fóònù mi kọ́ mo fi pè é o, fóònù mi ni mo fi pè é, torí mo mọ Ayọ̀mídé, kò sí nǹkan tí ò lè ṣe.
Mo ní, mo sọ ìlú tí mo wà, bọ̀ kì í ṣe ìlú Àbújá tí mo wà ni mo sọ fún o. Mo sọ ìlú kan nítòsí Àbújá, mo sọ hòtẹ́ẹ̀lì tí màá wà fún. Mo ní kó wá bá mi bẹ̀. Ó ní ṣé kò sí? Mo ní kó wá, mo fẹ́ bá sọ̀rọ̀. Yàyà wá, mo wá explain gbogbo ẹ̀ fún láti ilẹ̀, bí mo ṣe pàdé Rahman, bí mo ṣe fẹ́ gbọ́n Rahman, bí mo ṣe ṣe gbogbo ẹ̀, mo ṣáà sọ gbogbo ẹ̀ fún láti ilẹ̀. Ah! Ó dorí kodò. Ó nígbà tí mo tó ń pàdé mi, kí ló tí mi sọ gbogbo ẹ̀ fún òun? Mo ní mi ò mọ̀ sọ fún ni. Mo ní mi ò mọ̀ sọ fún ni torí mi ò fẹ́ wàhálà fún wa ni à. Wípé wàhálà bí ti báwo? Pé òun understand mi. Àṣà sọ̀rọ̀ àjọ ní nǹkan papọ̀ o. Torí wípé mo ti bímọ, mo dẹ̀ sọ fún un pé mo ti bí ọmọ, mo ṣe kíní kan, mi mú ọmọ mi dání. Mo fọmọ mi sí ọ̀dọ̀ ara church mi níbẹ̀ ní Àbújá. Mo ní but ẹ̀rí ọkàn ò jẹ́ kí n gbádùn. Mo ní kí n sọ fún un. Ó ní okay, àjọ sọ̀rọ̀ pé a máa fẹ́ra wa padà. No, ó bá ti ẹ̀ lọ. Àti parí síbẹ̀. Àǹtí Ṣeun, mo kúrò nílùú yẹn, mo padà sí Àbújá padà. Ó wá ní ọjọ́ kan. Destiny. Ó wá ní ọjọ́ kan, ọmọ mi yẹn náà ló sick. Mo wá ń gbé lọ sí hospital. Mi ò tí ì ní mọ́tò. Cab la máa ń wọ̀. Mo ṣáà gbé cab dé hospital. Nígbà tí mo dé hospital, kí n máa padà báyìí láti inú hospital, mo ṣe pàdé ẹ̀gbọ́n Ramon nìyẹn. Ó sọ pé mi ojú èmi àti òun ò gbọdọ̀ pàdé mọ́. Kí n máa lọ báyìí pé mo tẹ̀sẹ̀ mọ́rin báyìí. Ó kò tẹ̀lé mi, ó tẹ̀lé mi, ó tẹ̀lé mi, ó tẹ̀lé mi, ó tẹ̀lé mi lẹ́yìn. Mo tún bí ìdẹ̀kọ́ lókè ní pé kí n dúró náà. Ó kò porúkọ mi ní kí n dúró. Kò dúró ni. Ó ní nígbà tí mò ń sá fún òun, kí n má sá fún òun mọ́ náà. Mo ní, àà, kí ni wá ṣe mí báyìí? Ó ní, ṣé Àbújá ló ń gbé nísìnyí? Mo ní ẹ, Àbújá ni mò ń gbé. Ó rí ọmọkùnrin tí mo fà lọ́wọ́. Ó ní, ṣé ọmọ mi lélẹ̀? Mo ní ẹ. Ó lọ́kọ mi ńkọ́? Mo ló wà. Ó ní òun dẹ̀ máa ní láti bá mi sọ̀rọ̀ pé torí ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ o. Mo ní ọ̀rọ̀ wo ló tún pọ̀ tá a máa sọ? Mo ní ẹ wò ó torí Ọlọ́run ọba. Mo sá wá sí ibí báyìí nítorí gbogbo yín ni o. Ẹ yọ̀ǹda mi, mi fẹ́ bá anybody ní ọ̀rọ̀ kankan sọ láyé mi báyìí. Mi fẹ́ bá anybody ní ọ̀rọ̀ sọ o. Ah, ó ní ọ̀rọ̀, ó ní òun fẹ́ tọrọ ìdáríjì lọ́wọ́ mi ni. Ó ní kí n jọ kí n dáríjì òun. Ó ní òun náà ti kó wá sí Àbújá yìí náà, Àbújá lòun ń gbé. Ó ní àti everybody òun náà sá fún òun kó wá sí Àbújá ni. Ó lọ́rọ̀ pọ̀ tó yẹ ká jọ sọ. Ó ní à, ó lọ́rọ̀ pọ̀ gan o. Ó ní tí mo gbọ́ pé Rahman kú. Mo ní Rahman wo? Tí mo kúrò ńbẹ̀ nísìnyí kò tí kọjá bí ọdún 4 sọ́dún 5 tí mo kúrò ńbẹ̀. Torí ọmọ mi ò tí ì ju ọmọ ọdún 4 lọ. Ká sọ pé bí ọdún 5. Rahman kú kẹ̀. Ah, ó ní Rahman kú o. Hey, ó ní Rahman kú o. Ó ní, ah, Olúwa. Ó ní ṣé mo mọ̀ ọ̀rẹ́ AY? Mo ní, ẹ, mo mọ̀ AY. Ah, ó ní tó bá rákòrò báyìí, ó ló ti máa dọ́run. Bí mo ṣe pariwo yẹn, ah, AY kú, AY kú, AY kú. Ó ní ẹ, ó lè kú. Ah, ègún ìpadà ṣe mọ́ ìyá ìlara náà. Ó ní ègún wo nìyẹn? Mo ní kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. A máa ní láti sọ̀rọ̀ lóòótọ́, a máa ní láti sọ̀rọ̀ lóòótọ́. Mo ní ọmọ AY lélẹ́yìí. Ó ní ẹ́, ah, mo ń wojú náà pé ó jọ ọ̀rẹ́ ẹ̀. Ah, ó ní AY ti kú o. Ah, ó ní AY ó padà bímọ. Ó ní àwọn ọmọ pé, ó ní ìyá ẹ̀gbọ́n ọmọ pé, ìyá ọmọ pé bímọ. Mo ní ìyá ọmọ o, anybody ọmọ. Mo ní kódà èmi gan fúnra lára mi, àwọn parents mi wọn ò mọ̀. Mo kàn máa ń sọ fún wọn, mo máa ń send message wọn pé mi ò kú o, mo wà láyé. Tó tó stage kan máa yọjú. Mo ní, ah, mo ní kí ló wá pa Rahman? Kí ló wá pa, ah, AY? Kí ló pa wọ́n? Ah, irú ikú wo ló wá pa àwọn méjì? Ṣé wọ́n jọ para wọn ni àbí báwo ni? Ó ní ọ̀rọ̀ pọ̀. Ó ní ibo ni mo lọ báyìí? Mo ní ilé ni mo lọ. Ó ní à, ó ní òun náà dẹ̀ ní appointment ní hospital yẹn ni o. Mo ní à, mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní òun ní high blood pressure ní jàre, pé tóun bá tiẹ̀ ti stress ara òun díẹ̀ báyìí, BP òun máa rise ni. Mo ní ìyàwó yín ńkọ́? Ó ní ìyàwó kẹ̀, ìyàwó kẹ̀. Ọmọ Rahman yẹn jẹ́ kí n fọwọ́ ara mi lé ìyàwó gidi lọ. Ẹ̀hẹ́n. Àmọ́ nítorí fún ìyàwó mi ni. Ó ní wọ of course. Ah, mo ní a kò jẹ́ kẹ́ ẹ lé lọ. Ìwọ ló gbọ́ mi o. Gbogbo ìgbà tí mo ti ń explain fún yín, ìwọ ló gbọ́. Ó ní ah, everything. Gbogbo fídíò yẹn, bó ṣe edit ẹ̀, tó yọ face ẹ̀ tiẹ̀ kúrò ńbẹ̀, tó ṣe everything pátápátá làwọn mọ̀.